Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe ìròyìn mọ́ pé Àgùrà, ìyẹn ọba ìlú Gbàgùrà nílùú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn, Ọba Sàbúrì Babájídé Bákàrè Jámólù Kejì ti wàjà lẹ́ni ọdún 61, 61 years of age, sílé ìwòsàn kan tó wà ní ìlú Èkó. Ṣùgbọ́n o, níṣẹ́ làwọn oníṣẹ̀ṣe tìlú Gbàgùrà àti ìlú Abẹ́òkúta mà ti ń sọ ọ̀rọ̀ tuntun lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Wọ́n ní káwọn ìjòyè ìlú náà àti àwọn àgbààgbà ìlú náà kí wọ́n wòye sí irú ikú tó pa kábíyèsí, nítorí pé àwọn gbàgbọ́ pé kì í ṣe ojú lásán. Ṣé ọ̀pọ̀ àwọn èèyàn ló gbàgbọ́ ní ilẹ̀ Yorùbá pé àwọn ọba ilẹ̀ Yorùbá máa ń gùn lẹ́mìí tí wọ́n sì máa ń pẹ́ lórí ìtẹ́ àwọn baba ńlá wọn? Ṣùgbọ́n kàyéfì ló jẹ́ lọ́sẹ̀ tó kọjá yìí nígbà tí wọ́n ní Ọba Babájídé Bákàrè ó wàjà sílé ìwòsàn kan ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé ọdún 4 péré ìní kábíyèsí ló ṣẹ̀ lò lórí ìtẹ́ àwọn baba ńlá ẹ̀. Ẹ rántí pé lẹ́yìn tí ọba Halidu Lálòkù wàjà lọ́dún 2019, ìní ọba Sàbúrì ló gbàjọba, ló bọ́ sórí ìtẹ́ àwọn baba ńlá ẹ̀ lọ́jọ́ 21 oṣù karùn-ún ọdún 2019. Ṣùgbọ́n tó jẹ́ pé àsìkò tó jẹ́ pọ́pọ́ èèyàn sì ń rò pé kábíyèsí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbà àti àsìkò lórí ìtẹ́ ni, nítorí ọjọ́ orí ẹ̀ kéré, ìní àìsàn òjijì má kí bàbá náà mọ́lẹ̀ tó sì wàjà sílé ìwòsàn kan nílùú Èkó lọ́sẹ̀ tó kọjá. Àwọn oníṣẹ̀ṣe wa sọ pé ọ̀rọ̀ náà kì í ṣe ojú lásán. Wọ́n ní àfi kí àwọn àgbààgbà ìlú Gbàgùrà ká tètè dìde sí ọ̀rọ̀ náà, kí wọ́n sì ṣe ìwádìí lórí tó lè fa ìpapòdà kábíyèsí lójijì. Ẹ ó sì rántí pé ọ̀kan lára àwọn ìlú tó wà nínú Abẹ́òkúta ní ìlú Gbàgùrà. Kódà ìlú náà ló tún jẹ́ ìlú abínibí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, olóògbé Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá. Ṣùgbọ́n o, àwọn àgbààgbà ìlú Gbàgùrà wọ́n ti múra ètùtù àti orò tí wọ́n máa ń ṣe fún ọba lẹ́yìn tí ọba bá wàjà. Bẹ́ẹ̀ ni àwọn tí ìdílé wọn ń joyè wọ́n ti ń gbáradì láti gun orí ìtẹ́ ńlá bàbá wọn lẹ́yìn ikú ọba Babájídé Bákàrè.